Mo kí wa kú déédéé wòyí, a kú àfi ọmọnìyàn ṣe, akókó lè dá tí gbogbo wa ń bá kiri. Mo tún kí wa káàbọ̀ sí orí ètò yín, ètò wa, Bá Kú Ìṣe Òtán, ní ojú ìwòran Dominion Television. Gẹ́gẹ́ bí ìṣe wa, ètò yìí ni ètò kan pàtàkì tá a fi máa ń ṣàfihàn onírúurú àwọn àrà tí Ọlọ́run gbà dá láti ọwọ́ àwọn àkàndá. Onírúurú àwọn àkàndá tá a ní nílé ayé lọ́lọ́run fi àrà kan tàbí èkejì sí nínú. Kò ṣàdédé rí bẹ́ẹ̀ bí ó ṣe pé n tí wọ́n èé jẹ́ èèyàn àti tí àwọn èèyàn ò fi mọ̀ wọ́n lágbàáyé. Onírúurú àwọn àkàndá náà la ṣe ti ṣàfihàn rẹ̀. Ẹ rí i pé a gbé gbajúgbajà olórin kan wá níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Àwọn àkàndá tó jẹ́ àkàndá nípa tetí tó lè wa mọ́tò láàrin ìgboro, tó tún jẹ́ olùkọ́ àgbà ńkọ́, lórí ètò yìí náà ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ yìí pé lórí ètò yìí, onírúurú àwọn nǹkan tó jẹ́ àrà tí ẹ̀yin gan ò lérò pé Ọlọ́run fi sínú àwọn àkàndá là ń ṣàfihàn. Bá sì ti máa ṣe títí tẹ́ máa fi gbádùn wa náà nìyẹn. Mo fẹ́ kẹ́ ẹ bá ìkànnì wa, kẹ́ ẹ bá dọ̀rẹ́. Dominion Television, káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń wò wá, tí wọ́n ti ń gbádùn wa. Lọ́jọ́ tòní, àlejò kan mọ̀ tó ti wà nílé agbára pẹ̀lú mi. Òdú ni àlejò náà, wọn kì í ṣe àmọ̀fólókò. Àkàndá nípa tójú ni àlejò wa, torí wípé nígbà tí ìṣẹ̀lẹ̀ yóò fi ṣẹlẹ̀, ó ní tí Ọlọ́run ń lò wọ́n fún. Wọ́n ti ná gbàrà, wọ́n ti ná gbòòrò. Mo lè sọ fún pé ọ̀kan pàtàkì láàrin àwọn ọ̀gá ilé ìfowópamọ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ọlọ́run ti ràn wọ́n lọ́wọ́ láti bí ọmọ, láti fẹ́yàwó. Ṣàdédé ni wọ́n bára wọn nínú pé. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Pásítọ̀ Ṣáńkó Alájì Fáwálé Àyàntọ́lá ló ń kí wa pé ẹ̀tún kú etí gbé ètò. Kí n má dènà pẹ́nu, àlejò mi wọ́n ti wà nílé agbára pẹ̀lú mi. Ẹ bá ń kí àwọn ará ilé kan fi mọ̀ pé tó àjọ wà nílé agbára lọ́jọ́ tòní nìsa.
Ẹ káàsán gbogbo ará ilé, ẹ kú àkókò yìí, àsìkò ìmúra ọdún.
Àdúpẹ́.
Ọlọ́run alààyè yóò wà pẹ̀lú wa.
Àmín.
Àánú rẹ̀ kò ní fi wá sílẹ̀.
Àmín.
Ẹ ṣé sà.
Ẹ bá ń dákọ yín àbí ẹ ṣáà ti jú lẹ́yìn microphone.
Orúkọ mi ni Aládé Ọláwálé Arúbíewé.
Aládé Ọláwálé Arúbíewé.
Bẹ́ẹ̀ ni sà.
Bí èèyàn bá gbá Arúbíewé, ó ṣeé ṣe káyé ẹ̀yìn ọjà pé tó ṣé kò kí ń ṣe orúkọ egúngún àbò orúkọ òòṣà?
Irọ́, orúkọ agboolé ni ní ìlú Ògbómọ̀ṣọ́.
Orúkọ agboolé ní ilé Arúbíewé.
Bẹ́ẹ̀ ni sà.
Ta gangan ni Aládé Ọláwálé Arúbíewé? Ta gangan lẹ́ni yẹn?
Aládé Ọláwálé Arúbíewé, mo jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. A bí mi ní 42 ọdún sẹ́yìn. Bẹ́ẹ̀ ni sà. Mo dẹ̀ lọ sí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ St. Stephen Anglican Primary School, Atala, l'Ògbómọ̀ṣọ́. Níbẹ̀ mo tún lọ sí ilé ẹ̀kọ́ girama.
Ilé ìwé ẹ̀kọ́
girama, bẹ́ẹ̀ ni.
Tá à ń pè ní ilé ìwé gíga kejì.
Secondary school, bẹ́ẹ̀ ni. Anglican Grammar School l'Ògbómọ̀ṣọ́. Mo tún junior secondary school ni mo kà ní
Anglican Grammar School.
Kí n tó wá lọ sí Ṣọ̀ún High School fún SSC. Nígbà tí mo parí ní SSC mi ní Ṣọ̀ún High School, mo tẹ̀síwájú lọ sí ilé ìwé Universal College of Technology.
Ṣé kò kí ń ṣe pé àwọn òbí yín rìnrìn àjò, àbí kọ́mọ̀ jẹ́ pé ẹ̀ẹ́dọ́gbọ̀n fail kíláàsì kan ló mú yín kúrò ní Anglican?
Irọ́.
Àbẹ̀tí ni mo wí.
Ní junior secondary school, mo fẹ́ lọ sí science school. So but mi ò mọ integrated science dáadáa.
Kásà sọ pé ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì lọ́jà yín nítàn mọ́, àbẹ́yìn lẹ já ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì nítàn mọ́, ẹnìkan sáàjára wọn tàn mọ́.
So mo lọ sí ló jẹ́ ló mú mi lọ sí Ṣọ̀ún High School. Ibẹ̀ ni mo ti parí SSC. Nígbà tí mo parí, mo lọ sí ilé ìwé Universal College of Technology, Ilé-Ifẹ̀.
Universal College of Technology.
Ilé-Ifẹ̀.
Ìyẹn ní Ilé-Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni sir, fún National Diploma Certificate. Ìgbà tí mo parí National Diploma, mo lọ sí the Polytechnic Ìbàdàn.
Fún The Polytechnic Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni sir.
Ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ìpínlẹ̀ Ọ̀yọ́, fún HND. Ní ọdún 2007 ni mo parí ní the Polytechnic Ìbàdàn. So Ìgbà tí mo parí, accounting ni mo ṣe níbẹ̀.
Ìmọ̀ kí là ń pè lákàntì? Ìmọ̀ ìṣirò kọ́nù?
Nípa ti ọrọ̀ ajé.
Nípa pé bíyàn ṣe lè ṣe àkójọ Ọrọ̀ ajé.
Bẹ́ẹ̀ni sir. So ìgbà tí mo parí, mo lọ ṣe ìsìnrúlù ní ìlú Bauchi, Bauchi State ní ibẹ̀.
Ní òkè ọ̀yà lọ́hùn.
Bẹ́ẹ̀ ni. So ibẹ̀ ni mo ti wálé. Ìgbà tí mo parí ní 2009, mo darapọ̀ mọ́ iléeṣẹ́ ìfowópamọ́ ní 2010.
Ẹ darapọ̀ mọ́ iléeṣẹ́ ìfowópamọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Gẹ́gẹ́ bí òṣìṣẹ́?
Òṣìṣẹ́ níbẹ̀.
Níbẹ̀.
So mo ti ṣiṣẹ́ bí ọ̀nà iléeṣẹ́ ìfowópamọ́ mẹ́ta Ọ̀tọ̀ọ̀tọ̀ kí ìpèníjà ojú tó dé ní 2023 July.
ọ̀tọ̀ọ̀tọ̀. Ó túmọ̀ sí pé ọ̀kan gbòógì láàrin àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìfowópamọ́ nìyí kí ìṣòro ojú ó tó dé.
Bẹ́ẹ̀ ni sà, mo ti lo ọdún 13 ní Bẹ́ẹ̀ ni sà.
nílé iṣẹ́ ìfowópamọ́. Kó tó di pọ́rọ̀ ojú dé.
Bẹ́ẹ̀ ni sà.
Kò rọrùn fún yàn láti ṣiṣẹ́ lè fowópamọ́ kó ọ̀rọ̀ ojú wa dé bọ̀rọ̀. Ṣé ìgbà tọ́rọ̀ ojú dé ní àwọn àgbáríjọpọ̀ iléeṣẹ́ ìfowópamọ́ tẹ̀ tí ń ṣe náà bá ní ọ̀dà o, àìrí náà rí o lè jí o lè bá a ṣiṣẹ́ mọ́, wàá máa lọ lé, àbí bò ló ti jẹ́?
Iléeṣẹ́ ìfowópamọ́ gbà fún kí ojú mọ́lẹ̀ kedere pẹ̀lú àwọn iṣẹ́ tá à ń ṣe.
Kíyàn má bàa ṣe owó san fún yàn àbí kíyàn má bàa ṣe owó kọ.
Bẹ́ẹ̀ni. Ìgbà tí
Ó túmọ̀ sí pé ẹni tí ò rí ni ò lè ṣiṣẹ́ nílé ìfowópamọ́.
Bẹ́ẹ̀ni.
Mo ń gbọ́ yín.
Nígbà
Ṣùgbọ́n ilé ìfowópamọ́ wọ́n lè gbowó pamọ́ fún ẹni tí ò rí náà.
Bẹ́ẹ̀ni o.
Ọ̀yá, mọ̀ ń gbọ́ yín.
Nígbà tí ọ̀rọ̀ ojú yìí bẹ̀rẹ̀, wọ́n sọ fún mi pé mi ò wà consistent mọ́ torí mo ní láti máa para hospitals káàkiri káàkiri fún ìtọ́jú. So ibẹ̀ ni wọ́n ti wò ó lọ́kàn ara wọn ọ̀yá, wa máa lọ sílé.
wípé o ò ní lè bá wa ṣiṣẹ́ mọ́.
Ṣiṣẹ́ mọ́.
Ǹjẹ́ a ní èèyàn kan gbòógì bóyá nínú ilé yín, lára bàbá àbí lára ìyá àbí láàrin àwọn bàbá bàbá sẹ́yìn tó ti ní ìpèníjà ojú rí bí?
Ah, mi ò gbọ́ rí rárá rárá.
Ẹ gbọ́ rí? rárá rárá.
Ṣùgbọ́n nǹkan tí mo kàn mọ̀ ni pé bàbá tó bí mi, kí wọ́n tó fààyè sílẹ̀, wọ́n máa ń lo ìgò láti fi kàwé.
Ṣùgbọ́n wọ́n dàgbà.
Wọ́n dàgbà, bẹ́ẹ̀ ni. So àìsàn ojú yẹn, a lè fi sọ pé
pé àìsàn ojú ogbó.
Ogbó ni.
Ogbó ni.
Bẹ́ẹ̀ ni, pé wọ́n, bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú o, ọmọ ìyá yín mélòó ni?
Mẹ́ta. Èmi ni alákọ̀ọ́kọ́.
Táwa lẹ́yìn iṣẹ́ tẹ́yìn òfin rí nà báyìí, ta lẹ́sẹ̀?
Ah, bó ṣe wo Olúwa ló ń sọlá.
Ṣé a máa wo Olúwa láti mú kíyàn ọmọ rí nàbí?
Ọba alára àgbàyídá ni.
Ọba alára àgbà yìí dání.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ kan tí ẹ lè sọ ní ṣókí, báwo lọ̀rọ̀ ojú ti jẹ́ nígbà tí ọ̀rọ̀ ojú yìí máa dé? Ṣé ẹ lọ ibi iṣẹ́ bó ti yẹ kẹ́ ẹ lọ, ẹ gbé ọkọ̀ wálé bó ti yẹ kẹ́ ẹ wakọ̀? Ẹ kàn tí ẹ sọ báwo gan níjọ́ tó máa ṣẹlẹ̀.
Kàyéfì ńlá ló jẹ́ fèmí náà, olóòtú, torí pé ọjọ́ yẹn jẹ́ ọjọ́ Tuesday. Mo dẹ̀ jẹ́ nìkan tó fẹ́ràn láti máa tẹ fóònù torí mo jẹ́ admin àwọn groups. Alẹ́ ni mo dẹ̀ máa tó ń ráyè láti fi dá wọn lóhùn. So mo wo fóònù tó fi wọ aago bíi 12:30 òru kí n tó sùn. Ìgbà tí mo máa jí ni mo jí bógun ní.
Ẹ tẹ fóònù láti alẹ́ wo aago 12 òru?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ́ ẹ máa jí, lẹ dé bá ogun.
Mo jí bá ogun. Bẹ́ẹ̀ni sá.
Ìkànnì Dominion Television lẹ́ ń wò, ètò yín, ètò wa, bá a kú ìṣe òtán, pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Pastor Shanko Alhaji. Alàgbà Wálé Àlàdé Arúbíewé, àwọn ní àlejò wa ìyẹn fún tọjọ́ tòní. Wọ́n ní àwọn tẹ fóònù láti aago 7 alẹ́ dàago 12. Kàyéfì ló jẹ́ pé àwọn jí bá ogun. Ẹ jẹ́ mú kan pàtàkì láàrin àwọn fọ́nrán orin tí Ọlọ́run ti lo Wálé Arúbíewé fún lẹ́nu ọgbà tí ìṣòro ojú ti dé. Ẹ ṣe wo tẹ̀ ń wò wá, àdúpẹ́ púpọ̀. Ẹ ṣeun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mo mọ̀ọ́mọ̀ mú orin wá ni.
Ẹ ṣé gan, olóòtú.
Ìdí tó jẹ́ kí n mórin wá ni pé káwọn èèyàn fi lè mọ̀ yìí pé nígbà tí ìṣòro ojú dé, tẹ̀lé ẹ̀ dé bá ogun, Ọlọ́run sì tún ṣínà rere mi.
Bẹ́ẹ̀ni sá.
Nígbà tó wá di bí aago bíi 12 tẹ́ ẹ tẹ fóònù tílẹ̀ mọ́, báwo ló ṣe jẹ́? Ṣé ẹ̀yin kan yájú lẹ wá wò pé ah, ṣé NEPA paná ni àbí wọ́n daṣọ bo cotton? Bó ló ti jẹ́ gan? Torí wọn mọ̀ pé irú ìṣẹ̀lẹ̀ kàyéfì ni ó jẹ́.
Mo tún jẹ́ nìkan tó jẹ́ pé láfẹ̀jùmọ́ mo tún máa ń tẹ fóònù.
láti fi attend sí yẹ nǹkan tó tún ṣẹlẹ̀ wò kí n tó lọ, màá ka news.
Láti yẹ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ wò àti àwọn ibi tẹ́ ẹ ti sanwó sí àti àwọn nǹkan tó tún kù láti ṣe.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tí mo máa mú fóònù mi ni mo rí i pé gbogbo ẹ̀ ti dúdú.
Fóònù ló dúdú ní àbójú?
Àmì ó ṣe rò pé kò tètè yé mi, èmi rò pé bóyá ná ni àbí kankan. Mo sáré pé, ah, kí ló ṣẹlẹ̀ yìí? Mi ò rí kankan mọ́, gbogbo ẹ̀ dúdú bàtàkùn ni. Ah, ó wá kò tiẹ̀ yé mi rárá rárá rárá, nǹkan tó ṣẹlẹ̀ lákòókò yẹn kò yé mi rárá rárá.
Nígbà yẹn. Ǹjẹ́ ẹ ti bá èèyàn kan jà, bóyá èèyàn àti èèyàn kan ní gbólóhùn aṣọ nígbà tẹ́ ń ṣiṣẹ́ lọ́wọ́, bóyá nípa ojú nǹkan mi, ẹ dá mi lóhùn kankan bí?
Ah, ọmọ jẹ́jẹ́ ni mí, tí àwọn èèyàn dẹ̀ lè fògùn ẹ̀gbá rí. Mo tiẹ̀ máa ń bọ̀wọ̀ fágbà mi, taṣọ àgbà mọ́lẹ̀, ṣùgbọ́n ẹni tá a fẹ́.
Àwọn àgbà láṣọ?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Aṣọ wo láṣọ àgbà?
Ṣùgbọ́n ẹni a fẹ́ la mọ̀, àmọ́ ẹni tó fẹ́ ni inú ẹ̀dá dẹ̀ jìn.
Ẹni afẹ́ la mọ̀, àmẹ́ni tó fẹ́ ni.
Àmọ́
Inú ẹ̀dá jìn.
Ó tún lóró nínú.
Ó tún lóró nínú.
Bẹ́ẹ̀ ni.
Wálé Arúbíewé.
Ẹ ṣé sà, olóòtú.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ó fẹ́ mọ̀ ìhà wo gan ni àwọn ará kọ sí yín nígbà tójú dé, ìhà wo lọ̀rẹ́ kọ sí yín, ìyàwó àtàwọn ọmọ ńkọ́, àti gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́. Ẹ jẹ́ á kọ́kọ́ mú láti ìyàwó àti àwọn ọmọ.
Ah, ìbéèrè ńlá lẹ béèrè yẹn, olóòtú. Ọlọ́run nìkan ni ò dàbí ènìyàn. Ìgbà tí àìsàn ojú bẹ̀rẹ̀ ni mo tó mọ nǹkan tí wọ́n ń pè ní èèyàn.
Ìgbà tí ẹ̀sùn ojú bẹ̀rẹ̀ lẹ tó mọ tán pè ní èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá ní pé Ọlọ́run ò ṣe kí ni?
Kò dàbí ènìyàn.
Kò dàbí èèyàn. Kó má jẹ́ pé ń bẹ̀ gan-an lẹ ti fa orin yín kan tẹ́ ẹ kọ.
Bẹ́ẹ̀ ni sà, kò má dàbí ènìyàn, olólùfẹ́ ara yìí.
Ẹ jẹ́ káwọn èèyàn ó tiẹ̀ gbọ́. Ẹ kọ́kọ́ kọ́ ná kó tó di pé màá ní kan tiẹ̀ wá bá a gbé sí. Ọ̀yà, bó o lẹ ti kọ́?
Orin yẹn lọ báyìí. Kò má dàbí ènìyàn, olólùfẹ́ aráyé, ọba tó ṣẹ́gun fún mi, àdìtú ògo ní forúkọ rẹ̀.
Báwo wá ló ṣe jẹ́ gan?
Kò má dàbí ènìyàn, olólùfẹ́ aráyé, ọba tó ṣẹ́gun fún mi, Wálé Arúbíewé, ògo ní fún bàbá rere.
Báwo ló ṣe jẹ́?
Ah, àwọn ènìyàn ó òwe pé ọwọ́ epo la aráyé máa ń bá yàn lá.
Ṣé ìyàwó yín ní bá yín láwọ́ epo?
Ó kọjá bẹ́ẹ̀.
Àbáwọn ọmọ?
Àwọn ọ̀rọ̀ kan wà tí kéèyàn gbọ́dọ̀ fi sínú. Ṣùgbọ́n mo mọ̀ wà èèyàn, ó dẹ̀ mi ò gbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí ìṣẹ̀lẹ̀ ojú yìí bẹ̀rẹ̀, mo mọ̀ wà èèyàn, àtọ̀rẹ́ o, àti ará o, àti ìwà oníwà ni wọ́n ń wò tẹ́lẹ̀.
Ìwà oníwà náà wò. Ṣé ẹ fẹ́ wá sọ fún mi pé ìyàwó tẹ́ ẹ jọ gbé, tẹ́ ẹ ló bí ọmọ mẹ́ta fún yín, tẹ́ ẹ sì jọ gbé fọ́pọ̀lọpọ̀ ọdún, ó ṣeé ṣe àbẹ́yìn gangan ò sojúṣe yín nínú ilé kó tó di pọ́rọ̀ ojú dé? Torí bọ́rọ̀ bá délẹ̀, ẹ̀jẹ̀ àjọsọ.
Ẹ olóòtú, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn ọ̀rọ̀ míì wà tó jẹ́ pé ó ṣeé ṣe kéèyàn fi sínú, ṣùgbọ́n èèyàn ò lè ṣaláì má ṣìṣe èèyàn tí ọ̀rọ̀ ìṣòro bá dé.
Tọ́rọ̀ ṣòro bá dé.
Ah, ṣùgbọ́n ó le díẹ̀, ó dẹ̀ jọ mí lójú, ṣùgbọ́n Ọlọ́run ló láyé, òun náà ló dẹ̀ fi àánú gbà mí.
Àdúpẹ́. Ẹ kò wá sí bí ó ṣe burú jù, yọ ọ̀sà kú yẹn kan mọ́ yẹn. Ta lẹni tó kù máa yín nígbà tí ṣòro ojú dé? Kò sí bó ṣe lè burú tó, yọ ọ̀sà kẹ́nìkan mọ́ ni, àbí?
Olóòtú, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni tó kù mọ́ mi, èmi gan ò rò pé yóò kú ẹni yẹn. Ẹni yẹn ti di olóògbé báyìí. Ó jẹ́ ọmọ kọ́pà kan tí ó máa ń tá a máa ń ràn lọ́wọ́ torí pé kò tí ì níṣẹ́ lọ́wọ́ nílùú.
Ẹ̀yin máa ń ràn lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni, ó máa wá ń bá mi ní branch.
Obìnrin àbọ́kùnrin?
Ọkùnrin ni. Òun ni mo máa ń ràn lọ́wọ́. So ìgbà tí gbogbo àwọn èèyàn sá, torí ìṣòro ojú yìí mú kí ọ̀rẹ́ sá, tó mú kí everybody sá, ó dúró díẹ̀. Ṣùgbọ́n nígbà tó yá, òun náà tún ṣìṣe èèyàn. Ohun tó ṣe gan, ó wá tún fẹ́ burú jù.
Okòwò yín lọ ni?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Nínú àkáǹtì?
Òun ló ń bá mi tẹ, ló ń bá mi operate application phone, mobile app. So ìgbà tá a wá lọ fún ìtọ́jú ojú nílùú Èkó, a wà ní mo wà nínú ilé pẹ̀lú dókítà kí n tó jáde, ó ti gba gbogbo owó, dẹ̀ ti sá lọ padà sílùú Abẹ́òkúta.
Owó tó gbà tó èlò sá?
Ó pọ̀ díẹ̀ bọ̀.
Tó mílíọ̀nù?
Kò tó mílíọ̀n, kò tó mílíọ̀n. Ṣùgbọ́n owó tí a fẹ́ lò tá a fi rògùn àwọn oògùn ojú nígbà yẹn.
Ṣùgbọ́n owó pọ̀. Tẹ́ fi tọ́jú ojú Dókítà mú yín wọnú ilé lọ́kùn tó dé, àti fóònù àtowó ó ti lọ.
Ó drop fóònù, ó dẹ̀ ti lọ.
Ṣùgbọ́n ẹ sọ pé ń tàn ó ti
Ó ti Papòdà, bẹ́ẹ̀ ni, ó sùn ní inú oṣù kẹwàá ọdún tó kọjá.
ó ti lọ sùn báyìí.
Ṣé kìí ṣe pé ẹ sọ̀rọ̀ tí ọ̀tọ̀?
Mi ò sọ, ṣùgbọ́n Bíbélì fi yé wa pé èmi ń bọ̀ kankan, èrè mi ń bẹ pẹ̀lú mi. So èmi ò mọ ibi tí ìyẹn ti wá. So ṣùgbọ́n òǹkálukú náà ni ó gba èrè rẹ̀, bó ṣe rere àbí búburú.
Kíní kan yà mí lẹ́nu, Wálé Arúbíewé ọ̀kọrin gbà tí ń ṣiṣẹ́ nílé ìfowópamọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Kèé sì kọrin ní ṣọ́ọ̀ṣì dípò pé yóò pòun ọkọrin bí kankankan. Kọ́mọ̀ jẹ́ pọ́lọ́run gan ti ń pè yín pé ẹ wá kọrin, ẹ wá jíṣẹ́ fóun tẹ́ ẹ kọ̀. Kọ́mọ̀ jẹ́ pé ẹ̀fádìí Ọlọ́run ló mọ́rọ̀ ojú wa. Àbẹ́ tí mo wí. Kọ́mọ̀ jẹ́ pé Ọlọ́run ló mọ́ ẹ̀fádìí wa, Ọlọ́run ló lẹ́yìn dì pé ọ̀yá. Àbẹ́ tí ní mo wí.
Lóòótọ́ lóòótọ́, àìmọye ìgbà ni àwọn èèyàn tí ń máa ń sọ fún mi pé mo lẹ́bùn orin. Mo ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ọ̀gá akọrin, ọ̀gá akọrin.
Kó tó di pé ẹ ṣiṣẹ́ nílé ìfowópamọ́ nìyẹn o.
Bẹ́ẹ̀ni, mo ti fi ìgbà kan.
Ẹ wá di òṣìṣẹ́ ilé ìfowópamọ́ tán lẹ́ẹ̀ bá
Nínú báǹkì náà, gbogbo nǹkan tó bá jẹ mọ́ bóyá a fẹ́ ṣe devotion, everything, èmi mo máa ń handle ẹ̀. Ṣùgbọ́n èmi fi gbogbo mi ò kọbi ara sí orin o. Mo wà ní choir náà, mo máa ń kọrin preach, àwọn ọmọ máa ń fagídí wá mú mi ní ibi táwa bá ti ń ṣe fàájì ni.
Ṣáà wá sọ pé Ọlọ́run ló mú yẹn wá bí?
Ọlọ́run lè lẹ ọmọ rẹ̀ nídìí sá.
Ọlọ́run lè lẹ́mọ́ rẹ̀ dì.
Bẹ́ẹ̀ ni sá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sá.
Ẹ̀yin ẹ̀yẹ wa, ìkànnì Dominion òun náà ni ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́ lórí ètò yìí, ètò wa bá a kú iṣẹ́ òtán. Àlejò wa fún tọjọ́ tòní, àwọn ni Alàgbà Wálé Àlàdé tí gbogbo èèyàn mọ̀ sí Arúbíewé. Ó túmọ̀ sí pé Ọlọ́run ti fi ẹ̀bùn orin sí yín lára láti bẹ̀rẹ̀ ọjọ́.
Ní gbogbo ìgbà inú yàrá mo máa ń kọrin.
Yàrá lẹ́yìn tí ń kọ tí.
Bẹ́ẹ̀ni.
Gbọ̀rọ̀ ojúdé lẹ́ bá
Ṣùgbọ́n àwọn èèyàn náà máa ń sọ fún mi torí èmi náà ní.
Orin yàrá ń gbọ̀rọ̀ ojúdé lọ́ba dorin gbangba.
Bẹ́ẹ̀ni sá, bẹ́ẹ̀ni sá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sá.
Àdúpẹ́. Ẹ wá sọ kínní kan tó jẹ́ ìyàlẹ́nu fún mi. Ẹni pé kò sára, kò sọ̀rẹ́, kò síyàwó, kò sí nǹkan kankan. Ṣé omi ṣé ó wá rọrùn? Báwo ni ìgbé ayé yẹn ṣe wá rọrùn nígbà tẹ́ ti bára yín nínú ipò tí ó sì sí olùrànlọ́wọ́ kankan?
Ah, wíwà láyé mi lónìí ó sì tún jọ mí lójú. Torí mi gan ò tiẹ̀ rò pé mo máa wà láyé mọ́ at all. So àwọn èèyàn máa ń fi mí ṣe àpẹẹrẹ gbígba àdúrà. Torí ó mú mi súnmọ́ Ọlọ́run nígbà tí mo rí, nígbà tí gbogbo ènìyàn sá pátápátá.
Ó mú yín súnmọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ tún ti dábàá pé ẹ tún fẹ́ fẹ́ ìyàwó mi lẹ́nu ìgbà tí yóò sọ̀rọ̀ ojúde?
Ọ̀rọ̀ ẹ̀rù obìnrin gan ń bà mí.
Kí ló dé?
Ah, ó ń bà mí.
Ṣé àwọn omi ìfẹ́ fẹ́ ẹni tó wà nípò báyìí ni àbíbò ló á jẹ́?
Ah, obìnrin.
Àbí tìyàwó ọlọ́mọ mẹ́ta ló mú kẹ́rù obìnrin ọmọ bá yín?
Lápapọ̀ ẹ̀rù obìnrin àti ẹ̀rù èèyàn ń bà mí. Pàápàá jùlọ ẹni tó bá jẹ́ obìnrin, ẹ̀rù wọn ń bà mí. Mi ò tiẹ̀ ní ohun tó kàn báyìí ni kí Ọlọ́run ọba nínú àánú rẹ̀ kó ran ìpè yìí lọ́wọ́. So mo ò rí tóbìnrin rò báyìí sá.
Tá a bá ní kàkà ní ení èjì ẹ̀ta, Wálé Arúbíewé ti ṣe onírúurú àwọn fọ́nrán orin.
Bẹ́ẹ̀ni sá.
Àbí?
Bẹ́ẹ̀ni sá.
Yàtọ̀ sí àwọn èyí tẹ́ ẹ ṣe fún àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tí mi nífẹ̀ẹ́ ká dárúkọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe kan fún ìkànnì rédíò Dominion, sẹ́yìn pé bá a ṣe wà ní iléeṣẹ́ tẹlifíṣàn báyìí.
Bẹ́ẹ̀ni.
Iléeṣẹ́ wa ẹ̀ka méjì ló ní.
Bẹ́ẹ̀ni.
Àní tẹlifíṣàn, àní rédíò. Ẹ ṣe kan fún rédíò wa.
Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni sá.
Ṣé ẹ rántí orin bó lẹ ti kọ́?
Bẹ́ẹ̀ni sá. Bó ṣe lówùrọ̀ lọ́sàn-án lọ́jọ́ alẹ́, Dominion FM ní máa gbọ́. Amúlùdùn la jẹ́, Dominion FM dominates. Bó ṣe lọ nìyẹn.
Ẹ tún káàbọ̀ padà. Mo á fẹ́ padà síbi ọ̀rọ̀ ẹ̀bùn orin dé sà.
Ok sir.
Bàbá ní kàkà ní ení èjì ẹ̀ta, àwọn fọ́nrán orin mélòó ni Ọlọ́run ti lò Wálé Àlàdé Arúbíewé gbé jáde?
Ẹ ní báyìí a sì ó ti tó mẹ́ta àbí mẹ́rin.
Mẹ́rin.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí lákọ̀ọ́kọ́?
Àkọ́kọ́ ni Kò Má Dàbí Ènìyàn.
Orin Kò Má Dàbí Ènìyàn.
Olólùfẹ́ aráyé, ọba tó ṣẹ́gun fún mi, àdìtú ògo ní forúkọ rẹ̀.
Kí lẹ́lẹ́kejì? Kí lórin ẹlẹ́ẹ̀kejì?
Elédùmarè.
Elédùmarè.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ ní
Elédùmarè, ọba oníbú ọrẹ, Elédùmarè, ọba lọ́wọ́ gbọgbọrọ, Elédùmarè, kábíyèsí àṣẹ̀dá orí.
Kí lẹ́lẹ́kẹta? Kí lẹ́lẹ́kẹta?
Dámifẹ́.
Dámifẹ́, kí lòun?
Títóbi ilẹ̀ jẹ́ Ọlọ́run mi ju gbogbo àgbáyé. Títóbi ilẹ̀ jẹ́ Ọlọ́run mi ju gbogbo àgbáyé. Alágbára lẹ jẹ́ Ọlọ́run mi kò láfiwé kankan.
Kí lẹ́lẹ́kẹrin torí àkókò wa?
Ẹlẹ́kẹrin, òun ni Ọ̀já Ìyè.
Ẹ́?
Ọ̀já Ìyè.
Ọ̀já Ìyè, kí ni ìtumọ̀ rẹ̀ o? Torí ẹ̀yin olórin dé.
Ọ̀já Ìyè. Ah, oh, abiyamọ lọ́lọ́run torí Bẹ́ẹ̀ni.
Abiyamọ lọ́lọ́run. Ìsì máa pọn èèyàn.
Abiyamọ tòótọ́ ni.
Tí èè jẹ́ kí ọmọ rẹ̀ ó jábọ́.
Bẹ́ẹ̀ni.
Wálé Arúbíewé, láàrin ìṣẹ́jú péréte, ìjọ́ wo nínú yín dùn jù nínú ayé tó yẹ pé ọjọ́ ọmọ lè gbàgbé ni, tó yẹ pé tẹ́ bá rántí ọjọ́ òun, ẹ̀ sì tún ìtún máa ń tún fi yín lọ́kàn balẹ̀?
Ọjọ́ tínú mi dùn jù lọ́jọ́ tí mo rò pé ìyá tó bí mi ti kú tó sì padà.
Ah, màmá kú kẹ̀, ṣé wọ́n ṣàìsàn ni?
Mo wò ṣàìsàn, ṣùgbọ́n ìjọ́ tá à ń sọ yìí, fún ìlàkọjá kan nígbà yẹn, ìgbà yẹn a kéré. Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe pé ẹ tí ọmọ kékeré sì ní ìgbà.
Rárá. Ọmọ kékeré ni mí.
Tó ẹ̀yin tí wọ́n ṣáà ṣe ń rò pé báyà màmá ti kú.
Wọ́n kàn ṣubú lójijì, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí rọ́ mi lé wọn lórí. Mo ti rò pé mo ti Ní àlàyé mọ́.
Ẹ níyà láyé mọ́.
Nígbà tá a dẹ̀ ń sọ yìí, ah, àbíamọ tí
Ẹ tí Ọlọ́run abiyamọ tó dúró tọmọ ni wọ́n.
Èmi ò Bẹ́ẹ̀ ni, mi ò tiẹ̀ rò pé àti ẹ̀ lè dérú bíbá yìí lónìí.
Ọjọ́ wa ni ó jẹ́ ọjọ́ tó bà yín nínú jẹ́ jù, tó yẹ pé bẹ́ẹ̀ bá tiẹ̀ ẹ tiẹ̀ fẹ́ rántí, ó máa ń jẹ́ ọjọ́ ìbànújẹ́?
Ah, ọjọ́ tó bà mí nínú jẹ́ jù ní ọjọ́ tí ojú yìí bẹ̀rẹ̀, torí ìmọ́lẹ̀ kúrò nínú ayé mi nígbà yẹn.
Ọjọ́ tí ojú bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìmọ́lẹ̀ kúnnu ayé. Ṣé ẹ̀yin sì rò pé ìmọ́lẹ̀ kúnnu ayé yín? Ṣé ẹ̀yin ọ̀gbàgbọ́nú tọ́lọ́ lè ṣe? Ìmọ́lẹ̀ ojú ló kù o, kì í ṣe ìmọ́lẹ̀ ayé, àbí kí ni? Bóyá kẹ́ ẹ la ọ̀rọ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Àkọ́kọ́, mo ti rò pé ó ti tán, torí ó ẹ mọ̀ pé nígbà Bíbélì sọ nígbà tó Ọlọ́run dá ayé, ayé wà ní júújú. Èmi rò pé ìmọ́lẹ̀ yẹn ti tán torí mo wọnú ẹ̀tàn lọ, ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ẹ̀tàn.
Ó túmọ̀ sí pé ń gbé ojú fọ́.
Bẹ́ẹ̀.
Ṣé kìí ṣe pé wọ́n gba màálù dúdú lọ́wọ́ yín?
Kò sí tí wọn ò gbà sá.
Ọ̀yà, ẹ tiẹ̀ já ní ìrírí díẹ̀ láàrin àwọn nǹkan tẹ́ ẹ là kọjọ́ nígbà tẹ́ ń gbé tẹ́ wàhálà ọ̀rọ̀ ojú, àwọn abúlé dé kẹ́ ẹ má dàá kọ ṣùgbọ́n bó ló ṣe jẹ́?
Mo ti dé ilé ìwòsàn kan sà nílùú, ṣé mo lè dárúkọ ìlú Abẹ́òkúta, tí dókítà ti ń sọ fún mi pé, "Ah, arákùnrin, ibo ló ti ń ṣiṣẹ́?" Mo ní báǹkì ni. Mo ní, "Iṣẹ́ wo ló ń ṣe?" Mo sọ irú iṣẹ́ tí mò ń ṣe nínú ilé ìfowópamọ́.
Iṣẹ́ tẹ́ ń ṣe.
Ó ní ọjọ́ jẹ́ kí wọ́n lọ gbé ọdẹ dúró níbì kan níta, wípé ojú rẹ̀ ò lè ríran mọ́ láyé. Dókítà Bẹ́ẹ̀ ni.
Dókítà ló sọ báwọn? Àkọ́kọ́ nù, ẹ jẹ́ n tó gbọ́ mi.
Omi wà tí mo ti débì kan nílé oní adáhunṣe lélẹ̀. Bẹ́ẹ̀ ni o. Ó ní àwọn máa lọ ra ojú fún mi ní 500,000.
Ẹ̀yìn adáǹṣe.
Bẹ́ẹ̀ ni.
Tọ́jà adáǹṣe ni àwọn fẹ́ lọ ra ojú.
Nígbà tí wọ́n ti gba gbogbo nǹkan, wọ́n wá ní nǹkan tó kù báyìí ni pé àwọn ò lọ Bẹ́ẹ̀ ni, wọ́n láwọn lọ ra ojú ní Ìsàlù kinní kan.
Wọ́n ti kọ́kọ́ gbowó tó pọ̀. Níbo wọ́n ti ń tojú tán ti fẹ́ lọ rojú fún yín? Ìsàlù bo?
500,000.
Wọ́n sá làwọn fẹ́ lọ rọjú fún yín ní ìsàlù ibì kan.
Ìsàlù ibì kan wá jẹ́ ọjọ́ tí, torí àkókò yẹn ò tiẹ̀ yé mi rárá rárá rárá. Kò sọ́gbọ́n kankan lórí mọ́, kò sí kankan. Táwọn èèyàn bá wí náà ni màá sọ pé mo fẹ́ ṣe láti lè jẹ́ kí ìmọ́lẹ̀ padà, ṣùgbọ́n.
Ó túmọ̀ sí pé ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun ìní tó pọ̀ ó ti lọ.
Pátápátá.
Àwọn àpẹẹrẹ àwọn ohun ìní wo ló ti lọ?
Bí ilẹ̀, bí ilé, ó ti lọ.
Ẹ̀ta ilẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lórí ọ̀rọ̀ ojú.
Àti ilé.
Ẹ̀ta ilé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ta mọ́tò.
Bẹ́ẹ̀ni, gbogbo nǹkan tó jẹ́ nǹkan ìní lóríṣiríṣi. Ibi tá a bá ti gbọ́ pé ìwòsàn máa wà, á sáré lọ ibi tí ìwòsàn máa wà. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ náà, àwọn èèyàn gbogbo ibi tá a lọ yẹn náà, àwọn èèyàn ń ṣe bí èèyàn ń bẹ̀ náà ni. Kò dẹ̀ sí ìwòsàn lọ́dọ̀ èèyàn kankan àfìgbà tí mo dé ọ̀dọ̀ lọ.
Èèyàn ṣe bí Olúwa ṣeun. Ẹ̀kọ́ wo lẹ fẹ́ kọ́ gbogbo àwọn èèyàn tó ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, pàápàá jùlọ àwọn?
Àwọn tó bá bára wọn nírú ipò yìí lójijì, tàbí àwọn tó jẹ́ yí pé wọ́n jẹ́ ẹlẹ́yinjú àánú. Iṣẹ́ tẹ́ ẹ gbé lọ́wọ́ gẹ́gẹ́ bí olórin oníwàásù ìyìn rere, ẹ̀kọ́ wo lẹ fẹ́ fi kọ́ àwọn èèyàn?
Ẹ̀kọ́ kan tí mo fẹ́ kọ́ àwọn èèyàn náà ni pé tí a bá bá ro ara wa nípò báyìí, ká má rora wa pin.
Ká má rora wa pin.
Ikú kọ́ ló kàn.
Ikú kọ́ ló kàn.
Ìpè Ọlọ́run ọba kì í ṣe èèyàn, kì í rò báwo èèyàn ṣe máa ń rò. Àwọn èèyàn ló máa ń sọ pé ó ti tán. Nígbà tí ayé bá ló ti tán, Ọlọ́run sọ pé òun kọ́kọ́ òun tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀kọ́ ńlá ni fún èmi gangan tí mò ń sọ̀rọ̀ yìí gan. Mo kọ́ ẹ̀kọ́ lára nǹkan tọ́lọ́run ṣe láyé mi. Torí àwọn nǹkan tí mò ń ṣe ní ìsìn gan, èmi gan ò lérò pé mo tiẹ̀ lè even bí pé mo lè jókòó ní àárín ẹ̀yin èèyàn tó rí báyìí gan, torí mo ti rò pé gbogbo ẹ̀ ti tán láàrin kan.
Ọlọ́run ni.
So ká má rora wa pin, ṣùgbọ́n ẹ má jẹ́ ká nígbàgbọ́ nínú ènìyàn, ká gba Ọlọ́run nìkan gbọ́, ká dẹ̀ sìn, ká dẹ̀ má ṣe ibi.
Nígbà tá à ń palẹ̀ mọ́ pa fẹ́ máa lọ, ìbéèrè eléyìí ọ̀pá yẹn lẹ́rìn ẹ gẹ́gẹ́ bí onígbàgbọ́, Ọlọ́run náà ló ní pé ká máa dáríjìra wa. Bí ìyàwó yín bá dé àtọmọ tó bá ní ẹ dáríjì òun kó bọ̀ báyìí, bó lẹ́ẹ̀ tí a wá ṣèyàn, bó lẹ́ẹ̀ ti ṣe yẹ?
Dandan ni gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ dáríjì ara wa, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ gbàgbé àwọn ìrírí téèyàn rí, so kéèyàn má tún wọ inú ọkọ̀ míì. Kò sí, Ọlọ́run ló ní ìdáríjì lọ́dọ̀, ṣùgbọ́n dandan a gbọ́dọ̀ dáríjì ara wa.
Kí ni àwọn ìrànlọ́wọ́ wo lẹ́yìn lérò pé àwọn ọmọ Nàìjíríà, gbogbo àwọn tó ń wà káàkiri gbogbo àgbáyé lè ṣe fún yín?
Ah, ìrànlọ́wọ́ kan gbòógì ni ìrànlọ́wọ́ fún àwọn production àwọn iṣẹ́ wa, torí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé Nàìjíríà ń sìn, àwọn nǹkan yẹn ti gbówó lórí, àti pé láti bí ìgbà tí àwọn báǹkì ti ní ká máa lọ, a kàn ń àwọn ọ̀rẹ́ náà ló ń Ló ń tọ́jú wa.
ló ń tọ́jú. Ẹ ṣeun.
So
Bó ti jẹ́ ó nìyẹn lórí ètò yín, ètò wa, bá a kú ṣe tán. Ọpẹ́ pàtàkì lọ gbọ́ àwọn èèyàn àti àjọ mu wá lọ́jọ́ tòní lórúkọ gbogbo ìgbìmọ̀ aláṣẹ gíwá aláṣẹ wọn ní akí Wálé Arúbíewé pé ẹ ṣe àdúpẹ́ o.
Ẹ ṣé sà.
Ṣé tá a bá pè yín níjọ́ mi, ẹ̀ tún yọjú sí wa?
Lágbára Ọlọ́run sà.
Ẹ wá mọ̀ retí ẹ ṣe orin fún Dominion Television.
Ọ̀rọ̀ kò sí wàhálà sà.
Inú wa ó sì dùn láti jẹ́ kẹ́ ẹ kọrin fún Dominion Television.
Ẹ ṣé gan sà.
Àbẹ́ ẹ̀ ní í ṣe bẹ́ẹ̀?
A ṣe bẹ́ẹ̀.
Tó ẹ̀yin ẹ̀yẹn wa, títí ìgbà míì tá a tún kó pàdé lórí ètò yín, ètò wa, bá a kú ṣe tán. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Pásítọ̀ Ṣáńkó Aláyé ló sọ fún wa pé nínú ipòkípò tá a bá wà, ká má rora wa pin, torí pé àkókò ń bọ̀ tọ́lọ́run ọba yóò tún ṣe dáadáa fún wa. Títí ìgbà míì ọ̀wá ń kọ́ ẹ̀yin ò ní kó, èmi náà ò ní kó àjọfà ìkúdẹ́gbẹ̀rà sí anjima kàtíbó òrùfà.